Tinútinú ni kò ràn mí lọ́wọ́ sẹ́, ẹlẹ́dàá mi. Mo ní tinútinú ni kò ràn mí lọ́wọ́ láyé o. Mo ní gbé mi ṣe kòǹgẹ́ o, olóore mi. Ó porúkọ Jésù. Olúwa, mú mi pàdé olóore mi o. Gbogbo ògiri tá a mọ kiri mi ká, èyí tí ò jẹ́ kí olóore kó wọlé wá. Gbogbo ògiri tá a mọ yí ayé mi ká, èyí tí ò jẹ́ kí olóore mi rí mi. Gbogbo ògiri tá a máa yí ayé mi ká, èyí tí ò fẹ́ kí n kó wọ bí ayọ̀ mi lọ láyé. Ní orúkọ Jésù, wo ògiri yìí. Ó yẹ wó, ẹ wó lulẹ̀ tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ wó, ẹ wó, ẹ wó. Ó yá, ó yá, ó yá. Gbogbo ògiri àṣetì ìtayé máa yí ayé rẹ ká, kí ogun ọ̀run kó wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wó. Ó yẹ wó lulẹ̀, ẹ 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 wó lulẹ̀. Ògiri àmúbọ́, ẹ wó lulẹ̀. Ògiri àṣetì, ògiri àrọ́mọbí, àríṣẹ́, ó yẹ wó lulẹ̀. Àìníwèé gbélu, ètò ṣe títí títí, ètò ọ̀nà òfìlà, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ wó lulẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wó, ẹ wó, ẹ wó, ẹ wó, ẹ wó. Ó ràkàtà màdìàdìà kó tèrìàbà màrí pàkúzekẹta. Ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ wó lulẹ̀, ẹ wó, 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 ẹ wó. Gbàdúrà kọ́lọ́run kó wó dànù. Gbogbo ògiri tá a mọ yí ayé rẹ ká, èyí tí ò fẹ́ kó wọ bí ayọ̀ lọ, gbogbo ògiri tí ò fẹ́ kó rí ògo, gbogbo ògiri tí ò fẹ́ kí ẹwà kó farahàn, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wó dànù. Ẹ wó wo ògiri àmúbọ́ dànù, ẹ wó dànù lórí ayé mi. Ẹ wó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àníṣẹ́ Ọlọ́run, jẹ́ kí àdúrà mi gbà ní ọdún yìí. Ohun tí mò ń béèrè níwájú Olúwa, mú lé mi lọ́wọ́. Mo béèrè ayọ̀, mo béèrè fún ọmọ, mo béèrè fún ọkọ rere, mo béèrè fún aya rere, mo béèrè fún owó, mo béèrè fún oríire nínú ọdún yìí. Ogun ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́ o. Ó yẹ gbélé mi lọ́wọ́, ẹ gbélé mi lọ́wọ́, ẹ gbé ayọ̀ mi kò mí. Ó yẹ gbé ayọ̀ mi kò mí. Ó yẹ mú ayọ̀ mi lé mi lọ́wọ́. Ó yẹ mú ayọ̀ mi fún mi. Ó yẹ mú ayọ̀ mi fún mi. Ó yẹ fún mi ní ayọ̀ mi sẹ́. Ó yẹ fi ọkàn mi balẹ̀. Ó yẹ nànà àbùkù fún mi. Ó yẹ lànà ògo fún mi. Ó yẹ lànà oríire fún mi. Ó yẹ bùkún ayé mi. Ó yẹ dá sí ọ̀rọ̀ mi. Ó yẹ ọmọ Ọlọ́run gbàdúrà. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Andẹ̀làbò kúra tìdá. Ó yẹ dìde, ẹ dìde nù agbá ńlá, ẹ dìde nù agbá ńlá. Andẹ̀làbò kó prada dìde kàdíàdù ṣídàbò. Gbàdúrà kí ọkọ̀ ogun ọ̀run kó dìde. Ẹ dìde, ẹ gbèjà méjà, ẹ dìde, ẹ gbèjà méjà, ẹ dìde, ẹ bùkún ayé mi, ẹ dìde, lànà fún mi, ẹ dìde lórúkọ Jésù, kẹfẹ ohun ayọ̀ fún mi ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ire mi máa bọ̀ o, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀ láyé, ire mi máa bọ̀. Ó yá o, ire mi máa bọ̀, ó máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó yá, owó mi máa bọ̀ sẹ́, owó mi máa bọ̀. Ó yá, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa, lórúkọ Jésù, ire mi máa bọ̀. Bàbá sẹ́, ire mi máa bọ̀. Bàbá máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa, ó yá, ó yá, ire mi máa bọ̀ sẹ́ o, ire mi máa bọ̀ sẹ́ o, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi ó yá, ire mi máa bọ̀. Ó yá, lórúkọ Jésù, ire mi máa bọ̀, áyì, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ó porúkọ. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé tèmi fún mi. Áyì, màkàlì ẹ̀ sáìdà. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi wá, ẹ gbélé mi lọ́wọ́ o. Màyàdàbọ̀ sàkàlìà. Ó yá, ó yá, tán bá pin, ó yẹ kán pin kàn ọ́ ní orúkọ Jésù. Tán bá pin, ó yẹ kán pin kàn ọ́.
Ní orúkọ Jésù. Ó yá, tó bá ń pín, ó yẹ kán pín kò ọ́. Ìyàkà yàdà kú sàkáyà. Ó yá, tó bá ń pín, ó yẹ pín kò mí. Ẹ pín owó mi kò mí. Ẹ pín ọmọ mi kò mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹ pín ọkọ mi kò mí. Mo ní tó bá ń pín rata ludaya síra màyàdúdà pradu síde kólíadé. Ó bá porúkọ Jésù, ó yẹ kán pín kò ọ́nú ọdún yìí. Tó bá ń pín, ó yẹ kó tiẹ̀ kó kàn ọ́. Ní orúkọ Jésù, ó yẹ kó kàn ọ́. Tó bá ń pín, tó yẹ kí tí ọmọ rẹ kó kàn án. Ó yá, ó yá, porúkọ Jésù sẹ́. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ pín tèmi kò mí o. Ẹ pín tèmi, ẹ pín tèmi kò mí lọ́dún yìí. Ó yá, ó yá, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ̀ ọ́. Ó yá, lórúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bọ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ ẹ̀ ṣe ń gbọ́ mi? Àní pé àṣòro ọ̀fẹ́ kíákíá, torí mi lérò pé àwọn èèyàn ń gbọ́ mi. Ó dà pé fóònù yẹn ti ń ṣiṣẹ́ díẹ̀. A tún lè sáré wọrí fóònù yẹn lọ. Ó dà pé fóònù yẹn ó stable díẹ̀. Ẹ má bínú, ibi tí mo wà ní. Hallelujah. Ó porúkọ Jésù àníṣe. Ó yẹ pín tèmi kò mí sẹ́. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Máa fà káàlì bá sí dàbò kó lè bá tí dàbà o. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́ ní ọdún iṣẹ́. Ní orúkọ Jésù. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yẹ pé orúkọ Jésù yá. Ohun tó ń fẹ́ yẹn kan fún ọ. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá o, mo ní Jésù, mo ní ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá o, Jésù ṣe fún mi. Bàbá o, mo ní Jésù ṣe fún mi o bàbá. Ó yá, kọ́ ọ́nà kán pín tiẹ̀ lé ọ lọ́wọ́. Ó yá, lórúkọ ẹ pín tèmi kò mí. Ọba Ọlọ́run, pé orúkọ Jésù yẹn. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ó màkàlì sídàbà kúrabàdé. Porúkọ Jésù yẹn. Ó yẹ porúkọ Jésù. Ẹ pín tèmi lé mi lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣe àmín. Rapalia ó sàkálíà. Ó yẹ pín tèmi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yẹ mú tèmi wá fún mi o ní orúkọ Jésù. Ọmọ yẹ mi o, ní orúkọ ọkọ yẹ mi o. Ó yẹ mú lé mi lọ́wọ́. Ìwé ìgbélú yẹ mi sẹ́ẹ̀. Ó yá, porúkọ Jésù yẹn. Ó yá, porúkọ Jésù. Ó yẹ dandan ni ká mú tiẹ̀ lé ọ lọ́wọ́ ní ọdún ìṣẹ́. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ọ̀nà àbáyọ mi, ẹ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, porúkọ Jésù yẹn pé kí ogun ọ̀run kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́ tí ò gbúdọ̀ gbé. Ó yá, lórúkọ Jésù, tèmi ò gbúdọ̀ bọ̀ ọ́, tèmi ò gbúdọ̀ sọnù. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, jọ̀wọ́ jẹ́ kí orúkọ rẹ kó mú ìyanu wá bá ayé mi. O gbúdọ̀ porúkọ náà lásán. Bẹ́ẹ̀ pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kẹ́kẹ́ kẹ́kẹ́ gbogbo wọlé pátápátá. Ó yá, orúkọ Jésù ṣe tèmi. Orúkọ Jésù ṣe tèmi. Ó yá, orúkọ Jésù lànà àbáyọ fún mi. Orúkọ Jésù lànà àbáyọ fún ayé mi. Orúkọ Jésù lànà àbáyọ fún ayé mi. Orúkọ Jésù ṣe tèmi sẹ́. Ó yá, ẹ ṣe tèmi ní ọdún yìí. Ah, yóò ṣe é ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Mo ní á ṣe é ṣe, ọ̀rọ̀ mi tí dayọ̀. Orúkọ Jésù yẹn kí Ọlọ́run kó bẹ ṣe tiẹ̀. Mo ní yóò ṣe é ṣe, ayé mi yóò dayọ̀ o. Mo ní yóò ṣe é ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀ láyé bàbá. Ìbànújẹ́ ò sí fún mi, àṣetì ò sí, torí mo ní Jésù. Yá ṣe é ṣe, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Orúkọ Jésù yẹn, ó dán kí ọ̀rọ̀ ẹ kó dayọ̀ ní ọdún iṣẹ́. Ó dán lórúkọ Jésù kan fèrè kò ọ́. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o. Ó yá, lórúkọ ẹjọ́ ó ṣe é ṣe fún mi o. Ọba náà ń porúkọ Jésù, ẹjọ́ ó ṣe é ṣe fún mi. Andele kó pradagabo gbàdúrà, ẹjọ́ ó ṣe é ṣe fún mi ní ọdún iṣẹ́. Ó yá, lórúkọ Jésù, gbogbo ìdáwọ́lé mi, gbogbo èròǹgbà mi fún rere, ó yá, ẹjọ́ ó ṣe é ṣe fún mi. Ó yá, ó yá o. Ó yá, lórúkọ Jésù, ẹ gbé ọwọ́ mi òkè.
Ayi ká ṣàìdàbà. Ó yẹ gbé iṣẹ́ mi òkè. Ó yá lórúkọ Jésù. Ẹ gbé ilé mi, ẹ gbé òkè. Ẹ gbé ọ̀nà mi òkè. Ó yẹ polongo ara inú ayé mi. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Ọlọ́run kó gbé orí rẹ sókè ní ọdún yìí níṣẹ́, ní ọdún ìṣẹ́, ní oṣù yìí kó bẹ̀rẹ̀. Àndẹ̀lẹ̀bọ̀ kó pra kò tí ì létí ju orúkọ Jésù. Ó yá lórúkọ, ẹgbẹ́ ayé mi òkè, ẹgbẹ́ ọ̀nà mi òkè, ẹgbẹ́ orí mi òkè. Ó yá, ọmọ Ọlọ́run, orúkọ Jésù yẹn pé kí Ọlọ́run kó gbé orí rẹ sókè sẹ́ láàrin àwọn èèyàn láyé, ní àwùjọ tó wà lówùrà tí ìràbọ̀ kàlíàdà. Ó yẹ gbé orí mi òkè, ẹ gbé ayé mi òkè. Ó yẹ dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ dá mi lóhùn, ẹ dáhùn, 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 ẹ dáhùn. Ó yá, ẹ dáhùn, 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 bàbá ẹ dáhùn, bàbá ẹ dáhùn, ó yá, ẹ dáhùn, bàbá ẹ dáhùn. Ó yá lórúkọ Jésù. Ó yá, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn ṣẹ ní orúkọ láwù. Mo fẹ́ jáde láàrin àwọn kúrẹ̀tẹ̀ láyé, mo fẹ́ kú òun bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ó yá, kán dá ẹ lóhùn. Ó yá lórúkọ Jésù. Ní ipò ẹ̀yìn, mo fẹ́ kú o. Lọ́wọ́ àmúbọ́, mo fẹ́ kú o. Mo fẹ́ bọ́ o, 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 mo fẹ́ bọ́ o ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ sẹ́. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Olúwa, jẹ́ ń gbọ́ rere ṣe òun rere kó kàn mí. Ò gbúdọ̀ fẹnu jẹ́ lásán, ó dá kó o lè ṣe é. Olúwa jọ̀ọ́, jẹ́ lè gbóhùn rere ṣe, òun rere tó kàn mí, jẹ́ agbára láti ń ṣe. Kò mí ò gbúdọ̀ jẹ́ lásán. Ọ̀pọ̀lọpọ̀ ó kàn mọ́ ni, ṣùgbọ́n kò lè ṣe é. Ó mọ ohun tó dáa, ṣùgbọ́n ohun tó dáa ò farahàn ní ayé rẹ̀. Ó mọ ohun tó dáa, ọ̀pọ̀lọpọ̀ mọ ohun tó dáa, ṣùgbọ́n ayé ò jẹ́ kó bú jáde. Ó mọ ohun tó dáa o, ayé ò jẹ́ kó farahàn. Ó yá lórúkọ Jésù, mi gbúdọ̀ mọ́, jẹ́ ń gbé ṣe ni. Àì kárí abo sátà, mi gbúdọ̀ jẹ́ lẹ́nu lásán. Ọ̀pọ̀lọpọ̀ ó mọlé tó dáa, ó mọ gbogbo rẹ̀, ó mọ ọkọ̀ tó dáa, ṣùgbọ́n wọn yóò gùn ún lè brado kaplada yẹ. Ó mọ ohun tó dáa, ṣùgbọ́n ayé ò jẹ́ kó jẹ́ ó ṣeé ṣe. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi o. Rótàlì àbò sídàbò, mo fẹ́ gbóhùn rere ṣe ní orúkọ Jésù. Rotiada tìrabò kaplade sefratoratiaba. Ó yá, ó yá, ó yá, ó yá o ní orúkọ Jésù. Ó yá lórúkọ Jésù. Ó yá lórúkọ Jésù. Ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe, ẹ jẹ́ ń gbóhùn rere ṣe. Mo fẹ́ dọlọ́mọ o, mo fẹ́ dọlọ́kọ o, mo fẹ́ ní ìwé ìgbélú, mo fẹ́ ní ìwé ìgbélú ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí ọkàn mi kó balẹ̀ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Mo fẹ́ wọ bí ayọ̀ lọ. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run wa, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, ẹ yọ̀ǹda fún iṣẹ́, ẹ yọ̀ǹda fún mi ní orúkọ Jésù. Ẹ yọ̀ǹda ìyanu fún mi, ẹ yọ̀ǹda ògo fún mi. Ó yá lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, ó kú iṣẹ́ rẹ Jésù nínú ayé mi o bàbá. Ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, ó kú iṣẹ́ rẹ Jésù láyé mi o bàbá. Bàbá o, ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, ó kú iṣẹ́ rẹ Jésù lórí ayé mi o bàbá. Bàbá, ó ṣeun bàbá, Ọlọ́run àwọn ọmọ ogun o, ó kú iṣẹ́ rẹ Jésù láyé mi o bàbá. Ó porúkọ ayéjórí o, ayéjórí iṣẹ́ rẹ lórí ayé mi, ayéjórí mi, ayéjórí ògo rẹ lórí ayé mi, ayéjórí ẹwà rẹ lórí ayé mi. Ọlọ́run tó ní gbogbo owó lọ́wọ́, Ọlọ́run ló ní owó lọ́wọ́, kíyàn tí wọ́n máa ṣàìní owó. Ó ní ọmọ kìnìún á máa ṣaláìní, ebi á máa lù wọ́n. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Tó bá ti kíní yẹn bá ti dára, kò gbúdọ̀ wọ́n. Tí kíní yẹn bá fi lè dára, kò gbúdọ̀ wọ́n. Tí kíní yẹn bá fi lè dára, kò gbúdọ̀, ó gbúdọ̀, ó yẹ kó níní.
Ó ní àwọn ọmọ kìnìún á máa ṣaláì ní ebi á máa pa àwọn ọmọ kìnìún o. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣaláì ohun tó dára. Orin tó dára kó wọnú ayé mi o. Ohun rere lè dára Olódùmarè. Olúwa yàǹda rẹ̀ fún mi láti lè ṣe é. Ọlọ́run gbàdúrà ohun tó dáa pé kí ogun ọ̀run kó yàǹda rẹ̀ fún ọ láti lè ṣe é. Ó yá, ó yá, gbàdúrà ní ratuda kaliada shaliba ura tiri boko flade maliada kirapati dìde rote brado sika vlade. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ó mọ̀ pé ọmọ dá ní orúkọ, ó mọ̀ pé ọkọ̀ tó dá ní orúkọ, owó dá lápò rẹ, iṣẹ́ gidi dá, ẹ̀mí ogun ọ̀run ẹ gbà fún mi, ẹ gbà fún mi o, ẹ gbà fún mi, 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 ẹ gbà fún mi. Ní àní àánú ṣàtàyà, ní àní àwọn ṣàtìyàbò, ní àní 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 torí àbẹ̀tíà wálé tìrẹ ọ̀ṣìkìràdìà ṣàdíàdà pírẹ tìrà bàkópìrẹ̀dìà fèrètèrìàdẹ pẹ̀rẹ̀dọ̀ ṣìdẹ̀ bàkópìrẹ̀dẹ̀ mẹfìrẹ̀dà ìdá àtàlàbò. Óyá, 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 ní orúkọ Jésù, gbúà dúà lórúkọ Jésù. Látòlè yẹn ká gbàdúà látòlè igi mi kó léso, kó so èso rere jáde. Igi mi kó léso, kó so èso rere jáde. Igi mi kó léso, kó so èrò rere jáde. Igi mi kó léso, kó so èso rere jáde. Orúkọ Jésù yẹn, kí igi rẹ kó léso. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Níbo ló fẹ́ kí Ọlọ́run kó ti farahàn? Kí ló fẹ́ kí Ọlọ́run kó gbà fún ọ ní ọdún ìṣẹ́? Ní orúkọ Jésù, Ọlọ́run gbà yanu fún wọn. Olúwa yọ̀ǹda ohun ògo fún ayé àwọn èèyàn yìí. Olúwa yọ̀ǹda ohun ayọ̀ fún ayé àwọn èèyàn yìí. Ní orúkọ bó o ṣe gbàdúrà, àdúrà yẹn yóò gbà. Bó o ṣe wí ní orúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. O ò ní wí lásán, o ò ní sọ lásán. Abániṣe bá ọ ṣe o. Abániṣe òde ọ̀run bá ọ ṣe. O kò lu àlùyọ. Ó yá kó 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 lu àlùyọ. Kó débi rere rẹ láyé. Ní orúkọ Jésù, kó kọjá lọ síbẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí o ti bá Ọlọ́run kó bọ̀ pàdé. Gbogbo ẹ̀ tí ń bẹnu àdúrà yìí, ohun tó jẹ́ bí ẹ̀dùn ọkàn fún ọ pé kọ́lọ́run kó tán lónìí. Ẹ̀dùn ọkàn rẹ kọ́lọ́run kó tán. Ẹ̀wù rẹ kọ́lọ́run kó sọ ọ́. Ìbànújẹ́ lórúkọ Jésù kó di ayọ̀ fún ọ. Ní orúkọ Jésù, gbogbo tó ń bọ̀ ẹnu jẹ́ kó kú, kó parẹ́, kó parẹ́ pátápátá, kó pòórá. Ní orúkọ Jésù, ibi tá a bá béèrè rẹ sí, Ọlọ́run kó gbé jáde fún ọ. Ó yá gbárí rẹ lónìí. Olùrànlọ́wọ́ kó dé fún ayé rẹ. Ìyanu kó bú jáde. Ẹwà Ọlọ́run kó fara. Mo súre fún ọ, ẹ̀rí Ọlọ́run kó mọ́ ọ. Ní orúkọ Jésù, mo súre fún ọ, ẹ̀rí Ọlọ́run kó mọ́ ọ. Ní àyàyà sára wáyà bàkìlà, ọba tó lànà fún òkun pupa kó lànà fún ayé rẹ o. Ní orúkọ ọba tó mú àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ ní ìyàngbẹ́lẹ̀, mo ní kó mú ọ kọjá. Ó yá kọjá lọ kó lọ ṣe rere. Ó yá kọjá lọ kó lọ gba tiẹ̀. Bẹ́ẹ̀ ló sì rí. Gbogbo èyí tí ń gbàdúrà fún ìwé ìgbélu, Ọlọ́run Ísírẹ́lì kó fún ọ. Ẹni tó nílẹ̀ kó mú lé ọ lọ́wọ́. Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn rẹ̀. Ní orúkọ Jésù kó gba tiẹ̀. Andalabuka sidabaya tirabado meriati fradeliade shakataliabo tobrede fledie bradiado sikata. Ìyanu kó ṣẹlẹ̀. Kọ́lọ́run kó bú jáde nínú ayé rẹ̀. Ògo kó farahàn. Ẹwà kó bú jáde. Bẹ́ẹ̀ ni kádùá ẹ kó gbà. Ò ní sọkún. Ní orúkọ Jésù, ò ní sọkún. Ẹkún kíkorò kò ní jẹ́ tiẹ̀. Ẹkún ayọ̀ ló sùn. Ẹkún ìdùn ló sùn. Pé Olúwa ti bá mi ṣe o. Olúwa ti dá mi lóhùn o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ó rí ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ó rí ní orúkọ Jésù. Mo ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ó rí. Igi rẹ ó léso. Àṣẹ Olúwa ni. Ní orúkọ Jésù yóò léso. Ní orúkọ Jésù yóò léso. Ó yá, lórúkọ Jésù yóò léso. Ní orúkọ Jésù yóò léso. Andile asakura batia. Látọ̀lọ́ ìyanu kò bú jáde. Ògo fara. Ẹ̀wọ̀ Ọlọ́run fara. Ẹ̀wọ̀ Ọlọ́run fara. Ẹ̀wọ̀ Ọlọ́run fara. Ẹ̀wọ̀ Ọlọ́run fara.
Ẹwà Ọlọ́run farahàn. Ẹwà Ọlọ́run farahàn lórí ayé rẹ ṣẹ́. Ẹwà Ọlọ́run farahàn lórí ọ̀nà rẹ ṣẹ́. Ẹwà Ọlọ́run farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Gbé omi yẹn sókè. Ọlọ́run, mo yẹ omi ìsímọ́. Agbára Ọlọ́run kó wọnú omi lọ, kó wòsàn, kó mú lára dá, kó tú sílẹ̀, kó já ìdè. Bẹ́ẹ̀ ni lórúkọ agbára Ọlọ́run kó wọnú omi lọ. Gbogbo yẹn tó gbé sókè pẹ̀lú ìgbàgbọ́, ẹ̀rí ìyanu ńlá, ẹ̀rí ohun ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo fàkókò rọ̀ wá pé kí a má bínú ẹ o, ẹ má bínú ẹ o, ṣùgbọ́n lágbọ́ Ọlọ́run gbogbo wọn á padà sí ipò ẹ o wọ̀dà. Ṣùgbọ́n ẹ fàfàní sọ fún àwọn èèyàn pé àdúrà yìí náà ṣì wà lọ́sẹ̀ tí ń bọ̀ gẹ́gẹ́ bí aago 9 ẹ o. Agbára Ọlọ́run, gẹ́gẹ́ bí aago 9 ẹ o, àdúrà yóò bẹ̀rẹ̀ aago 9. Mọ̀ pé Ọlọ́run ìyanu yóò ṣe ìyanu ayé, yóò fún wọn ní ẹ̀rí, yóò fún ẹ lóúnjẹ ayọ̀ jẹ, oúnjẹ ayọ̀ tó dáa yóò fún ẹ jẹ, ó jẹ oúnjẹ ayọ̀ tó dáa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ẹ lágbá Ọlọ́run, ẹ múra, àdúrà ọjọ́ 3 ó ń bọ̀, a ó gbà, a ó gbà lédè Yorùbá yẹn. Ṣùgbọ́n àti bá ti látọ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn, máa sọ fún wa bóyá ó máa bẹ̀rẹ̀ Monday ní ọ̀la. Ṣùgbọ́n ẹ múra sí ìyanu àṣẹ. Mo ti sọ láti lọ́sẹ̀ tí ń bọ̀ pé àdúrà ọjọ́ 3, ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé wa, àdúrà wa sì gbà. Ẹ má bínú o. Mo sì dúpẹ́ fún àwọn tí wọ́n ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ̀wọ̀n tó bá sì fẹ́ ránṣẹ́ Ọlọ́run láti tẹ̀sí kí Ọlọ́run tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ni àyè wà fún ẹ lọ sí website wa fcministry.org. Ìyanu àṣẹlẹ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, fẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, àdúrà yìí ti gbà, kó rí ìyanu. Òjò kì í rọ̀ ká má rí paṣẹ rẹ̀, kó rí paṣẹ lè ná. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, ire yóò jọ fún ọ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.